Orúkọ mi ni Adésànyà Ìdòwú Ṣótínwá. Adésànyà Ìdòwú Ṣótínwá. Mo wà lọ́mọdún 44 years sir. 44 years. Iṣẹ́ mo ṣe bíríkìlà, mo dẹ̀ tún ṣe site agent. Nǹkan tó gbé mi débi pé mo wá sí ṣọ́ọ̀bù grandma mi nígbà tí mo close inú site nínú ilé nu wà nínú Mako City. Mo wá fẹ́ wẹ̀, mo wá wò pé ṣọ́ọ̀bù mami wà bẹ́ẹ̀ pé kí n lọ gba bọ́kẹ́tì lọ́wọ́ wọn, kí n lọ pọn mi, kí n wẹ̀ ń bẹ́ẹ̀ kí tó di pé mo máa lọ́lé. Mo dẹ̀ pa àbúrò mi, mo gbé bọ́kẹ́tì fún pé kó bá mi lọ pọn omi yẹn wá. Ibi tí mo wá dúró sí mi tètè rí, mi ò tètè rí ibi tí mo dúró sí yẹn. Mo dẹ̀ bọ́ sẹ́kùlé, mo yọ fóònù ní àpò mi wípé kí n pè. Ibi tí mo ti wá fẹ́ máa pè, ibẹ̀ mo ti rán àwọn ọlọ́pàá tó ti yọ. Mo tẹ kọ́kọ́ wò pa kí nìkan tí tó ṣẹlẹ̀ bí ba kọ́kọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ mo ti bá aṣọ mi lẹ́gbàá tí mo ti ní kí lè lọ bá mi pọn mi wá. Èmi náà tiẹ̀ mọ̀.
Kí ló fi yàtọ̀ sí? Kí ló fi yàtọ̀ sí?
So ìgbà tí mi rí.
Báwo ni tattoo ṣe lára ẹ̀?
Sá.
Tattoo tó wà lára ẹ̀ yìí.
Dadi. Eléyìí ó ti pẹ́ tó ti wà lára mi. Ó ti pẹ́ tó ti wà lára mi.
Ó ti tó, ó ti pẹ́ tó báwo?
A ti máa lọ sí nǹkan bóyá bíi 12 years ní ìsìn tó ti wà lára mi.
Ó ti wà lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló bí kí ni àwòrán yẹn dúró fún?
Ọlá pé mo jẹ́ mọ irọ́ o.
Ẹgbẹ́ wo ló ń
Kò mi ò ẹgbẹ́ ọkọ̀ lè adé àtàdé ìrùkẹ̀rẹ̀ àtàdé mo yà.
Kí ló bí, kí ló bá dé? Kí ló bá dé sọ̀rọ̀ gidi?
Irọ́, èmi kọ́ ìyá ti tèmi ni ọlá pé ìdílé ọba tí mo ti jáde wá ni. Wàláì bàbá tí bá ti parọ́, tí bá ti parọ́.
Ìdílé ọba wo ló ti wá?
Wàhálà ọmọ tọ́ba tẹ́lẹ̀ ní mi Ṣàgámù.
Àtọ́ba ànájọjẹ ọba wo?
Ìdílé ọba tọ́ba tẹ́lẹ̀ ọ̀ṣọ́ níbi ìyá Makun Ṣàgámù.
Ìlú wo ni ẹ wà?
Inú Ṣàgámù Makun Ṣàgámù.
So ṣé bí gbogbo family àtọ́ba tẹ́lẹ̀ ṣe yà sí apá rẹ̀?
Bàbá mi, nǹkan tó kó bá mi, mi ò ṣẹgbẹ́ kankan. Wàláì tí bá ṣẹgbẹ́ kí n padà kú, kó padà pa mí. Tí bá ṣẹgbẹ́ kan ilé yìí olóko.
Ṣé o ti níyàwó?
Mo ti fẹ́ yàwó, mo ti bímọ méjì.
Ṣé wọ́n ti mọ̀ pé wà bí?
Wọn ti mọ àtijọ́ ẹ, wọn ti mọ, wọn fún wa fóònù àtijọ́ wọn ti gbá fóònù mi.
Láti ìgbà tó ti mú ẹ, wọ́n wáyé ti rí ẹ, wọ́n ti ní kéde lórí rédíò kan wá ẹ̀. Wọ́n mọ̀ pé àwọn ọlọ́pàá ti mú ẹ sí.
Irọ́, èmi wọn ti mọ tó bá yẹ jọ́ náà lọ ti gba fóònù mi. Mo tẹ̀ ń bẹ̀rẹ̀ pé kọ́ fún mi fóònù kọ́ tẹ̀jẹ̀ kí ráyè pélé ẹ́ ìgbà tí mi ì léyàn pé mi ò rẹ́ anybody pé.
So with that tattoo, what is
Tattoo yẹn, èmi kò yá fún fashion ni. Níwájú Ọlọ́run àti ènìyàn, mo kò yá fún fashion ni. Tí mo ti yà ní nígbà tí mo wà ní primary school, mo ti ya tattoo mi nígbà tí mo wà ní primary school. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú sà, mo kò yá tèmi ní sign of cross Ọlọ́run èmi fi yá tèmi. Tẹ Sẹ̀lẹ́ ni mo ń lọ, Sẹ̀lẹ́ ni mo ń lọ. DPO Ògèrè mọ̀ mi dáadáa, tó bá dé ìwà ó mọ̀ mí. Kúnlé Akínjọ, Sẹ̀lẹ́ Ajégúnlẹ̀ mo ń lọ sá. 34 years, 34 years. Mi tí ní àwọ̀ SS ní mi, mo ṣe ń bẹ́ lọ́n kọ́ lọ́n pèsè àwọn fún mi. SS ní mi. Ṣọ́ọ̀bù lọ tí wàá mú mi, ṣọ́ọ̀bù lọ ti mú mi, wọ́n rèdí ní ìwọ náà. Ṣọ́ọ̀bù lọ ti ìjọ Saturday. Nǹkan tó ṣẹlẹ̀ mi bóyá yé mi gan, bóyá bú mi kò yé mi torí ìjọ yẹn wọ́n mọ ọmọọṣẹ́ mi. Ọmọọṣẹ́ mi wá pè mí pé kí n wá bá wọn ní ṣọ́ọ̀bù tó à ń ṣe program ní church, àbẹ́ ṣe kántátà níjọ́ Sunday. Ìjọ Saturday kẹ̀lá ń ṣe preparation lọ́wọ́. Bọ́mọṣẹ́ mi ṣe pè mí pé mo ní customer mi mọ̀ àyè pé wọ́n ti mú ọmọọṣẹ́ mi sínú mọ́tò. Mo dẹ̀ wá attend pé as customer pé kí yẹn lọ attend sí wọn. Mo dẹ̀ mú wọn ní bọ́ ìmú mi, kí ni mo ṣe, kí ni mo ṣe, wọn ò jẹ́ sọ anything. Gbàtà wá dé station, wọ́n ní kí bọ́ ṣọ, mo ní tattoo lára, mo bọ́ mi ṣe kankan pé ṣọ́ọ̀bù lẹ ti wá mú mi o. Òun ni ó tán, lẹ́yìn ó ti tán, mi ní kankan mọ́. Àti kékeré mi ti yà. Nígbà tí mo wà ní primary school mo ti yà. Tẹ́wọ́ bèèrè lọ́mọ èmi, bàbá mi gan mọ̀, bàbá mi gan mọ̀ pé Ah, sir.
Ẹlẹ́gbẹ́ òkùnkùn ló ń yà wọ́n tattoo.
Nígbà tí mo wà ní primary school ni, mo máa wọ secondary school ni. Ìgbà yẹn à ń ṣe pé ká máa ṣe street káàkiri ni. Ní Ṣàgámù, ìgbà yẹn mo ṣe dé Ṣàgámù ni. Bẹ́ẹ̀ ni sir, SS ní mí sir, SS ní mí sir, mi ì ṣe kankan.
Mi ì ṣe kankan, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, mi ì ṣe kankan.
Táwọn òbí ẹ ti mọ̀ pé wà Wọ́n ti yọjú sí ẹ?
Wọ́n mọ̀. Wọ́n mọ̀, wọn jẹ́ kó dá mi náà, jẹ́ kí wọ́n bá mi sọ̀rọ̀ rárá.
Wọ́n ti yọjú sí ẹ?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà láàrìndì gan.
Àwọn òbí ẹ kan wà níbí?
Wọ́n wà ń báyìí, SS ni mí, mi ì ṣe kankan, mi ì ṣe kankan níwájú Ọlọ́run àti ènìyàn, mi ì ṣe kankan.
Táwọn ọlọ́pàá bá sọ̀rọ̀ wá sọ.
Èmi wọ́n jẹ́ kí n pélé ní Ògèrè ni mo ti ṣiṣẹ́, bábà ni mí.
Ọmọ bo ni ẹ́?
Ọmọ Èkìtì ni mí.
Kí ló gbé ẹ débi?
Ọmọ Èkìtì State.
Èkìtì bo?
Ìkọ̀lé Èkìtì ni mí.
Irun tó ṣe sórí nǹkan kò rẹ̀.
Bàbá, mo máa ń lock ni, mo máa ń lock dread. Lẹ́kì ni mo wà tẹ́lẹ̀. Kíní Lẹ́kì Garden, òun ló dédé wá sí ghetto tí mo tó dédé wá sí ibi tí mo gbé, tó ní òun ló nílẹ̀, tó dẹ̀ bá tán wó gbogbo ṣọ́ọ̀bù àti tí mo.
Kí ni àwọn ọlọ́pàá mú ẹ fún?
Wọn ò mú mi fún kankan.
Lónà sọ̀rọ̀, kí lorúkọ ẹ?
Tọ́lání.
Tọ́lá ní kíni?
Aláyérọgùn. Tọ́lání Aláyérọgùn.
Aráyé rọrùn.
Aláyérọgùn.
Aláyé rọgùn.
Ẹ ọmọ 24 years.
24? Ìwọ?
24 ni mí. 20 eléyìí 19.
Ọdún mélòó ní bá fẹ́ sọ?
Ọmọ 24 ni mí, 21.
Ok, ọdún wo náà, kí ni bá di ẹ?
Èmi, 1999 náà bí mi. Èmi kíní ní birthday mi báyìí, 21, 21 month yìí ní birthday mi.
Kí ló gbé débi bá?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bọ́n ṣe wó ṣọ́ọ̀bù mi ni mo ìkan nínú àwọn friend mi pè mí lógèrè pé kí n máa bọ̀ o, kí n máa bọ̀ ní Ògèrè o, torí wọ́n ti wó ṣọ́ọ̀bù mi ní Lẹ́kì tí mo ti ń ṣe stylist o. Bí mo ṣe wá sí Ògèrè nìyẹn o. Tí mo dẹ̀ sì dé Ògèrè gan, kò tí ì ju 4 days, mo dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́. Bá ṣe parí break pé kí n wá síta, kí n wá wa egg roll lórí ilẹ̀ lábẹ́ Ọlọ́run, egg roll ni mo fẹ́ wá rà o. Wọn ò dẹ̀ bá nǹkan kan lọ́wọ́ mi tó ń dẹ̀ gbé. Mo ṣáà rí i pé
Nígbà tó o ṣe bábà mọ́, kí ni dreadlocks wà lórí ẹ̀?
Mo máa ń lock ní ìgbà tó ń sì gbó.
Tattoo tó wà lára ẹ̀ ńkọ́?
Kò sí tattoo kankan lára mi, kò sí nǹkan kan lára mi sà.
So ẹ̀sùn wọn làwọn ọlọ́pàá bá fi kàn ẹ́?
Èmi gan ò mọ̀.
Wọ́n nígbà tó mú àwọn òbí ẹlẹ́rìí kankan?
Lórí ilẹ̀ lábẹ́ Ọlọ́run, wọ́n ṣá nà mí ni wọ́n, mi ò mọ̀. Àwọn tó mú mi gan nìyẹn, àwọn daddy yẹn nìyẹn. Mi ò ṣe kankan.
Ọjọ́ wo náà mú ẹ?
Wọ́n ti mú mi ní on 6 month yìí, wọn ò dẹ̀ mú mi síta kí n pe family mi, kí n pe kankan.